Opposition. They are the ones that will tell you that those that are demanding justice for Mohbad are the ones that are unfit, that are the enemies of the state. But they would actually not want to tell you the truth that some of the police officers
Omo guys, good afternoon, good evening, depending on whatever time watching this video. I'm gonna watch this video of Yomi Fabiyi, wey be Nollywood actor and human rights activist. The guy don come talk on top this Mohbad matter to VDM. Make we hear wetin him guys talk.
Opposition. They are the ones that will tell you that those that are demanding justice for Mohbad are the ones that are unfit, that are the enemies of the state. But they would actually not want to tell you the truth that some of the police officers, some people in government that are actually trying to cover up are the enemy of the state and that the people that are the ones that are the misfits. As a society, you need to know who are making your society better and who are going to be causing chaos. We are not supposed to be accepting when they tell you that those people that are putting their life on the line so that things will be done in the right direction, the radar will actually tilt towards the right wind. If they keep coming out, look at Ewura call, they keep going on every social media to want to tell you that what we are doing is the opposite, and our content believe it. That is to tell you how endemic, bó ṣe kì tó, how people are so retrogressive or the e-witchcraft, they don't care because they believe in social media. That is to tell you, when cases are so obvious and blatant like this, they will still come out and twist it for you. Tẹ́yọ̀ bá fẹ́ ya wèrè ẹ̀ lè ní ó má yà o. Tí máa rìn lọ títí wẹ̀rẹ̀ bá èèyàn fẹ́ ló fẹ́ ṣe wèrè, máa ní ó lè ṣe wèrè, ó tún lè ya wèrè tó bá jẹ́ orí títì la wà. But the consequence of things like this, minute concepts and ideas like this in the society are the things that will be coming up, piling up, and will be affecting the society. People will see the truth and they will say, we want to actually speak the lies. Ẹ má wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàtẹ́ yàtọ̀ pé ààrẹ CCTV àti ti neighbor àti inú ilé Mohbad o. Ṣé ààrẹ tó ṣẹlẹ̀ ní burial ground ni? Ẹ pẹ àwọn obìnrin jókòó àbí iṣẹ́ ẹ̀ lóbi ẹ̀ láṣọ gidi lórí ìkànnì. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ sọ fún ẹ fi fídíò ẹ̀ wọ́n wípé ẹ jọ kí ló lè fà á. Àlàyé tó bá ṣe fún yẹn pọ́ ẹ̀bọ́ta wa sọ ilé ẹlẹ́bàá tí wọ́n bóyá ẹlòmíì ráwọn òbí ẹ̀ tó ń tọ pẹ̀lú òótọ́ àkókò òun kò máa ṣẹlẹ́yà lórí social media. Gbogbo ìtẹ́lẹ̀ fẹ́ máa ṣe yẹn ẹ fẹ́ fi kórè bọ́ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn tó kù tà ń bí ni. Because the question is, how can your parents tell you ọmọ 25-year old wọ́n fẹ́ sin ọkọ ẹ̀ 26, 27, ó dẹ̀ ju aṣọ funfun, wọ́n ju nǹkan dúdú síbẹ̀, ó dẹ̀ sọ fún ẹ pé ah, okay, widow ni ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ victimize widow? I don't understand. Domestic violence can lead to somebody dying. And when the person dies within couple, ṣé widow yẹn la máa gbé síwájú dàbà máa ní kí justice, they should investigate and justice should take its course. But when you see people, when you see, anyway, most of them, like I said, they don't have a good surname. It was only previously kérò tó pọ̀ káwọn tó bẹ̀rẹ̀ sí bímọ tó pọ̀ jù. Òun lè surname oníkálukú ló wà valuable, ló wà important. Ẹlòmíì ò lórúkọ mọ́. Ẹlòmíì ò lórúkọ, ìdílé ò tún lórúkọ. So they are free to make a mess on social media and they will go after people that have built their name, thinking it is very easy for them to actually dent the name somebody like us have built with our sweat, with our honesty, with our hard work, and with our teenage lives. Ó jìyà kí n tó lórúkọ. And out of gratitude, oh, how long am I going to keep turning my back on the masses? N tó wà ní ẹ̀jẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. I have been able to live a life of example for people to know that you can have a name and still be humble and mixed with the public, and you all will pursue the same goal and still come to the same results. I've been able to put up a testament that gbogbo celebrity, you assume that celebrity is when you distance yourself from the masses that gave you the name. That celebrity means until you act like you are very scarce when you are not actually scarce, you form scarcity. I've been able to tell you, they want to make it look like celebrity is when you act like that call, you're not seeing it, you let it ring for three, four times. Celebrity means that when you see what you like, pretend you don't like it, let it come for you only. I've been able to say that is not my own pattern. I have a life to live. What will make me happy? Because at the end of the day, no matter all we do, what we are all looking for is to be happy. These people, they will pretend they don't see those interviews. I have one of the interviews here. Ibi táwọn èèyàn ṣe àbòsí dé. Ohun tó fàjẹ́ pé Mohbad ó lọ ń ká ọ̀pọ̀lọpọ̀ ọmọlé, ó dẹ̀ kọ́ wọn kò. Èyí tó ń rí mú, èyí tó máa gún ní nǹkan lójú, á gún lójú lójú oorun, á kọ̀kú dànù. Ìmí máa ya wèrè. Let me tell this life. Ìmí máa bẹ̀rẹ̀ sí náwọn àjálù díẹ̀díẹ̀, àìsàn díẹ̀díẹ̀ tó lè bọ́ta sọ. Because Mohbad àwọn wáyé pé lábẹ́ kílẹ̀ kílẹ̀ ń bá mi pò. Kéèyàn kọ́ máa bèrè at this stage pé 3 seconds video ń dà, wọn ò rí. If you think you're abroad, you're living abroad, and you think this does not concern you, and you think naturally, kò kàn mí, kò kàn mí, in the next 5, 10 years, ọmọ tó ń wò tó rò kókó mọ Nàìjíríà yẹn, he will develop a talent and tell you, "I need to go back to Nigeria." I call a ticket in your where are you? Mom, I'm in Nigeria. Already an adult, ó ti wà 18 years. To go and do, you didn't tell me, Mom, if I tell you, you're not going to allow me. I've gone to pursue my dream. If I don't go to Nigeria, I can't become a full-time musician. I need a grassroots. Then the question is, reminder will come. What have I done to that country to get it better?
When the people are seeking things that will make the society better, when people are talking about accountability for lives, every life in Nigeria, I was saying that, oh, widows victimization. Èmi ò gbọ́ rí ayé mi, olórí àwọn ọmọ Nàìjíríà tí wọn ò níran gidi, àwọn náà máa bọ́ sí di title, wọ́n kọ̀ ròyìnbó lórí social media. Widow victimization is when a widow tí ọkọ ẹ̀ bá kú tí ò kàn rárá, tó ṣòótọ́, nígbà tọkọ ẹ̀ sick, ó play part ẹ̀, ìgbà tó yẹ kó gbé lọ hospital, ó gbé lọ. Even ọmọ tó bí tó bá sick sínú ilé, tó abandon ẹ̀ sílẹ̀, tó fún ní opportunity láti rí medical treatment, you might be held responsible for what by the person. Nínú gbogbo ọ̀nà tá a gbọ́n sí ní tá a gbọ́ ni pé Mohbad like hospital, and that is why at the end of the day they went to bring a quack tí wọn nurse tán rírí nọ́ọ̀sì láti Kútọ́nù, ó travel lọ Kútọ́nù, ẹ̀ máa dúró de ẹ̀dẹ̀ léèyàn bleed, ó wà ní ìrora. And some women were saying victimization of widow. If a widow will come and say that, báwo yẹn ò ṣe widow wọn kò ṣe gbogbo obìnrin tí ọkọ ẹ̀ bá kú lè máa kọ́kọ́ máa gbé tag widow widow. Ẹni tó la ẹni tó wọ ọkọ ẹ̀sùn lójú oorun, tó poison àbí tó gun lọ́bẹ̀ lójú oorun, àbí tó la orí ọmọdé wọn lórí, ṣé tó bá parọ́ ọkọ ẹ̀, widow náà lè máa pè? Tó bá béèrè question lọ́wọ́ ẹ̀, victimization náà lè máa pè. There are so many boxes that are there for her to tick. Ṣèbá àwọn kan náà lórí àwọn lówó, àwọn lágbára, wọ́n fún ní backup, wọn mọ̀ pé the end is coming. Afẹ́ ẹ ká tiẹ̀ wo èèyàn tẹ́ máa pa, ẹ jẹ́ ká wo èèyàn tẹ́ máa rán lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ ká tiẹ̀ wò káwo bẹ́ ṣe lágbára tó. Mo ti fẹ́ kẹ́ sọ̀rọ̀ ayé dọ̀lọ́run. Wọ́n victimize widow náà ni widow ṣe mú death doctor's report sílẹ̀. Ògbó wọn kọ́ mú story lẹ̀. They actually believe that we as a society, about some unnecessary emotions and lies, we will just keep quiet and we let it go. This era is no time people will have to keep quiet on things that may affect them directly or indirectly. Kò kàn mí, kò kàn mí la fi bára mi ta báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí ìlú òyìnbó fi dá bó ṣe dá yìí, òun ni pé ohun tó bá ṣẹlẹ̀ sẹ́ni kejì, ó ti kàn ẹ́ bí tó wà yìí. Ọmọ nǹkan tí ó kàn wọ́n, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ sí wọn, ó ti kàn àwọn bí. They know that there are some certain things it's none of their business when it concerns the next person, but they know this is the, that is it's one of the hallmark of the civilization in this area. That's how they know some things that if it is happening to that person, that if it is happening to that person, they are already concerned and it is their business. We just have to do better as a society. Look at the 3 seconds video and the three and the confession that was sent. Look at, they was taking that Damola, who is a everybody ló mọ̀ lórí TikTok. The boy will go for anybody that attack me. Iṣẹ́ ni ẹ ló máa bọ́ta tó máa sọ pé I have ẹ ẹ̀rọ ní tó bá ti ń pè yín lọ́dẹ̀, tó bá pè yín lábìkúra o. Ẹni tó jẹ́ pé that boy can go for àti bàbá bàbá àti anybody, that boy will go for anybody. Òun ló máa jí ní three, ó yìí bú èèyàn tó bú mi ní 3 days before.
Demoralization, Chike fún wọn ní pressure, street orientation, demoralization, fún wọn ní pressure.
I won't be surprised tó bá jẹ́ pé eventually investigation revealed that wọ́n ti taṣẹ́, because this evidence went to the police. You will see them going every year and there. And that is why I will say I give kudos again to the very, I like his own pattern of investigation. He's still going to get to the stage, he's going to put up the video and say, this one that Wunmi was saying here. Let me look for that interview again. Suffer ready.
Thanks for staying with us. So in this segment, we'll be
Told me like because you know my husband.
Yeah. So let me start.
You never did this thing, they just go online to talk.
Okay, now let's go there.
So there were a few things that we didn't cover on the show. Most especially, we didn't get to talk about how he died from your own perspective.
Yeah. So I think it started from the show, the last show that I went to Ikorodu.
There we go.
And after his performance, he wanted to go home. I think we got to the show around 7 p.m.
Detectives in the FCID in Abuja, I know they'll be getting this, but if you have anything to supply, please send it straight to the FCID in Abuja.
And he
The DIG will pass it to the officers investigating at the moment. They're working on a new lead. They will get what is in the video, but I am of the opinion that we need more and more credible and circumstantial evidence to let us know. So if it gets to anybody, like if you saw what happened or you part of what happened, Mohbad, nọ́ọ̀sì yẹn kọ́ ló pa Mohbad. Ẹ fi gbogbo wèrè lẹ̀, nọ́ọ̀sì báwo? Kò ní o sí nọ́ọ̀sì dé bá ní, kò ní o tó fà kí nọ́ọ̀sì tó dé. Listen to this.
Performed around like 9 to 10 p.m. So after his performance, we just left because he was tired. And so many of his fans were trying to round him and all of that. So he wanted to leave, and he called his friend Prime Boy. Told his friend, we went to two parties. One, as myself, my husband, his friend Prime Boy, his friend Spending, and his Cousin Darisha were in one Prado, while the rest of the people were in the second Prado. So he called,
Kí tó lọ jìnnà, mi ò lè máa fowó gẹrun all the time nílùú òyìnbó. Mi ò lè máa fi owó gẹrun ní gbogbo ìgbà. So ẹ̀kọ̀ọ̀kan irun máa kún gbogbo ẹ̀ máa ṣe. Mo máa fi jẹ́ kó pẹ́ dáadáa. Ojú ogun mo wà. Bí almost £20 kìíní kan, mi ò lè máa fi gẹrun léraléra pé bí kí ẹ ṣe gẹrun Naija kí máa lọ pé àbí celebrity kí máa gẹrun kí máa impress yín. Mi ò lẹ́mìí ẹ̀ o, mo ti sọ tèmi o. So kí ọkọ máa sọ pé ayọ̀ mi owó tí àti lọ́sì àti po aṣọ tuntun pè níbi tí mo lọ, mo gẹrun sí pè níbi tí mo lọ. Mo kàn fẹ́ wá sórí live, mo lọ package fún yín. Gbogbo live yóò bèbè lára mu o. Kò bá owó yẹn ní èmi lára £20 lọ́wọ́lọ́wọ́ yìí tí mi ò ṣiṣẹ́ lóyìnbó, tí mi ò ṣe kankan láti Nàìjíríà. Ẹ jọ torí Ọlọ́run, ẹ máa understand fún yàn o, torí pé wá tọ́ yín sí pé mo kàn fẹ́ kò ṣe pé wù mí gẹ̀ aṣọ ìgò tí wù mí wọ̀. So mo ti sọ tèmi o, torí tó bá di pé ó tún di ọ̀la pé kí ló ṣe, yóò lè máa gẹ £20 pọ̀ lówó nígbà mo ẹgbẹ́ tí ẹ jẹ́ náírà mélòó lórí mi. Ah, bí ẹ bá fẹ́ bọ̀ orí gan, ṣé ọlọ́wà jàjẹ́ gbèsè. Ah, ẹ wo orí tó yẹ kó ti mọ́ wọ̀n, owó yìí pọ̀ lu yìí o. Ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ ṣe ìjọ tó lọ́ọ́ ẹ bá mi gbà bẹ́ẹ̀ o, torí mo kọ̀rọ̀ sí pé mo jáfẹ́ sọ̀rọ̀ kan fún yín. Adé ọkọ ni mo bá ìsì bó ṣe wà ó tẹ́ mi lọ́rùn. £20 ẹ wà lọ ẹ mọ̀ ẹ̀kọ́ tákùnrin díẹ̀ máa bèrè ni abèrè kiri láàárọ̀ ọ̀tọ̀ ni. Tó bá lọ láti tó bá dé kiri kan máa náwó sí kiri kan, tó bá ra kò lórí wa lọ́kọ́lọ́pàá gbéyàn. Mo tún máa rọ́jú, mo kàn fi gbogbo owó rìpọ́ọ̀tì ẹ̀ ní mi lára.
Omo guys, what do you think about this? Wetin this guy been talk?
My silence money, beef nínú.
Please do well to leave your comments in the comment section.
Mo lè touch Buhari, you go still beef nínú.
Make we know your opinion about this case.
You don't have to touch me before you win. You don't have to show your support before you sing.
Justice for Mohbad, justice for Mohbad. If you're new to my channel, please do well to hit the subscribe button and the notification bell to get notified whenever I drop videos like this.
Ṣáàtì gbọ́, let me struggle. Mo dẹ̀ lè gbowó you don't tí mo dúró tolúwa, kò kí ń ṣerú wa.
Thank you guys. God bless you. Peace.
Even tó bá fún yín lábọ́ pẹ̀lú spoon ẹ̀ lè jó.